Lára àwọn ìgbésẹ̀ láti ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ lórí ewu tí ó lè ṣàkóbá fún ayé wọn, Àjọ Ààbò Ara Ẹni Lààbò Ìlú ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ African Church Grammar School ní Ìta Ìyálóde nílùú Abẹ́òkúta. Lásìkò àbẹ̀wò yìí, àwọn òṣìṣẹ́ NSCDC bá àwọn akẹ́kọ̀ọ́ náà sọ̀rọ̀ ní pípèsè ìmọ̀ràn tí ó wúlò láti dáàbò bò wọ́n kí wọ́n sì bọ́ lọ́wọ́ ewu, nígbà tí wọ́n ń tẹnumọ́ pàtàkì kí àwọn akẹ́kọ̀ọ́ mọ̀ nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní sàkání wọn, wọ́n sì gbọ́dọ̀ ní ìwà ọmọlúàbí.
Èní yìí, a wá fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ láti kọ́ wọn bí wọ́n ṣe máa ṣọ́ra fún àwọn ohun tí kò bójúmu ní agbègbè wa, bíi ìbánilòpọ̀ láì gbàṣẹ lọ́wọ́ ẹni, jíjí ẹni gbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn alákòóso ilé-ìwé náà gbóríyìn fún àjọ NSCDC fún pípèsè ọ̀rọ̀ ààbò láàárín àwọn ọmọ ilé-ìwé náà.
Inú wa dùn gidigidi láti rí wọn ní àárín wa, torí ó jẹ́ àwọn nǹkan tí ó ti máa ń ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ kéékèèké, láàárín àwọn ọmọ iléèwé, láti máa wu àwọn ìwà tí kò tọ́. Ṣùgbọ́n nígbà tán wá wálé nìyí, tán wá ṣàlàyé fún wọn wípé àwọn ìwà kan tí wọ́n ń wù, tí wọ́n lè máa wù tàbí tí àwọn ẹlẹgbẹ́ wọn lè máa wù lẹ́ agbègbè wọn tí kò tọ́, wọ́n tún ti kọ́ wọn, tún fún wọn ní àwọn nǹkan èyí tí wọ́n lè rí tí wọ́n fi lè máa sá fún irú àwọn ìwà bẹ́ẹ̀.
Ètò mímú kí àwọn ilé-ìwé wà ní ààbò ṣẹlẹ̀ káàkiri ẹ̀ka 75 ní ìpínlẹ̀ Ògùn bí ara ètò ọlọ́jọ́ 7 ti Àyájọ́ Ààbò Ara Ẹni Lààbò Ìlú Lágbàáyé. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.